Mójú wo àwọn ọ̀nà kọ̀ọ̀kan tí ẹ̀ ń ṣe. Kí ni ohun tẹ́ gbà lérò tí ẹ fi gbé adúrú ètò ńlá yìí kalẹ̀?
Ẹ ṣé púpọ̀. Lákọ̀ọ́kọ́, mo fẹ́ sọ pé eléyìí tí àwọn iṣẹ́ tí à ń wò ń sìn, ó jẹ́ díẹ̀ lára àwọn iṣẹ́ eléyìí tá a ṣe láàárín ọdún 4, kì í ṣe ọdún 8. Ní ọdún 4 tàkọ́kọ́, a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ní í ṣe pẹ̀lú ọ̀nà, ilé ìwé, ètò ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ètò àyíká. Ṣùgbọ́n eléyìí tá à ń ṣe lọ́wọ́ ńsìn ni àwọn iṣẹ́ kan tí à ń ṣe láàárín ìparí ọdún tó kọjá sísìn, òun ni ọ̀pọ̀lọpọ̀ gbogbo iṣẹ́ tí a lọ wò lónìí. Eléyìí kì í ṣe gbogbo iṣẹ́ tá a ṣe láàárín ọdún 4 gan pàápàá. Eléyìí kan jẹ́ díẹ̀ lára àwọn iṣẹ́ tí à ń ṣe tó ń lọ lọ́wọ́. Òun la ṣe sọ pé a fẹ́ wo àwọn iṣẹ́ tó ń lọ lọ́wọ́, eléyìí táwọn olóyìnbó pè ní ongoing project. By the time tí ìjọba ẹ bá máa parí, ẹ máa rí pé a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nípa ọ̀rọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ètò ìlera, ètò ìwòsàn àbí ìlera, which is ìwòsàn, ètò nípa tẹ̀kọ́. Ẹ rí pé nígbà tá à ń jáde káàkiri náà, a dé ilé ìwé tá à ń pè ní Fetland Primary School, níbi tí a kó àwọn ìjókòó fún àwọn ọmọ wa. Eléyìí tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà, a máa ṣe ìpín pínpín ẹ̀ fún àwọn ọmọ ilé ìwé. Bákan náà ní ti àwọn ọ̀nà tá à ń lọ káàkiri, ìdí tí ó jẹ́ àfi ṣe lè ní pé a fẹ́ pé a lè mú ká lè kúrò láti ibì kan dé ibì kan láìsí pé a ní ìdíwọ́. Then ká lè rí pé àwọn ètò okòwò mi ó lọ bí ó ṣe yẹ kó lọ, kí àwọn oníkálukú àwọn èèyàn wa kó lè lọ sí ìdí okòwò wọn láìsí pé nǹkan kan dá wọn láàmú. Then another thing, nǹkan míì tó tún jẹ́ ká tún pé ṣe lè ní pàtàkì ni pé a rí pé àwọn ibì kan wà tó jẹ́ pé nǹkan tá à ń pè ní flood, eléyìí omi àgbàrá ó ń da àwọn láàmú. So à ń láti wá gbogbo ọ̀nà láti rí pé a gbé omi kúrò ní àwọn àdúgbò yẹn. Àwọn nǹkan tó fà á tí ẹ fi rí ta fi gbé àwọn ìgbésẹ̀ tí a gbé òun nìyí.
Kí ni ó máa jẹ́ ọ̀rọ̀ àmọ̀ràn yín fún àwọn aráàlú látara ṣíṣe àmójútó owó orí, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ọ̀pọ̀ nínú àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe, owó orí àwọn aráàlú náà ni wọ́n fi ń ṣe àkójọ ẹ̀?
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, kí tẹ́ ń ṣe ọ̀pọ̀ gbogbo owó tí gbogbo iṣẹ́ tá à ń ṣe, owó orí tí èmi ń san, tí ẹ̀yin ń san, tí gbogbo àwọn èèyàn wa náà ń san, òun la fi ń ṣiṣẹ́ yìí, because láì ṣe pé oníkálukú san títí ẹ̀, àbá má rí ṣe. And eléyìí jẹ́ kí a máa sọ fún àwọn èèyàn wa pé ohun tó ń bá ṣe sí àdúgbò wọn, kí wọ́n bá wa mójútó déédéé, because ó ṣe pàtàkì. Bákan náà la tún fi àkókò yìí rọ̀ wọ́n pé gẹ́gẹ́ bí a ṣe bọ́ sí kọ́tà ìkejì nínú ọdún yìí, àwọn tí ò tí san àwọn nǹkan tó jẹ́ ẹ̀tọ́ ìjọba ìbílẹ̀ fún wọn, kí wọ́n san owó wọn, eléyìí tá à ń pè ní rates tó ní ṣe pẹ̀lú àwọn owó kéékèèké tí à ń gbà wọlé, because àwọn owó yìí náà la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe. Láìsí owó, kò sí nǹkan tá a lè dá ṣe.
Lákòótán sá, a rí pé ìṣèjọba tí àkókò yìí ò ní pa kó gbá ńlẹ̀ ní bí oṣù 2 síwájú sísìn. Kí wá ní ọ̀rọ̀ ìyànjú yín fún ẹnikẹ́ni tí ó bá máa jẹ ipò alága lẹ́yìn yín? Kí ni ohun tí ẹ lè sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyànjú?
Gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ó gbé wa jáde, gẹ́gẹ́ bí a ṣe sọ pé kò sí nǹkan tó ń jẹ́ independent candidate, ẹgbẹ́ wa ní nǹkan tá a pè ní àfojúsùn, and nítorí àfojúsùn yẹn, òun náà ni ìjọba wa ló máa ń dúró lé lórí. And kì í ṣe wípé mo nígbàgbọ́ pé àwọn tó máa gba ìjọba ìṣàkóso lọ́wọ́ wa, àwọn náà wọ́n máa tẹ̀lé àfojúsùn ìjọba ẹgbẹ́ wa tó ń jẹ́ APC, nítorí pé a gbàgbọ́ nínú nǹkan táwọn olóyìnbó ń pè ní continuity. So a máa a máa wọ́n máa continue níbi tí àwa bá fọwọ́ tì sí, and wọn ò dẹ̀ ní jẹ́ kí ohun kan kó wà láìṣe.
Ẹ ṣé gan.
Ẹ ṣé pọ̀.
Yes.